Wọ́n ti gbé òṣùbà ràbàǹdẹ̀ sàǹdàkàtà fún Oòní of Ife Oonírìṣà látàrí bí wọ́n ṣe ń kó gbogbo àwọn lọ́balọ́ba mọ́ra. Fọ́nrán kan mà ló jáde o. Lóòótọ́, fọ́nrán yìí ó ti di ohun táwọn èèyàn ń gbà bí gbá ọtí táwọn èèyàn rí níbi tí wọ́n ní Aláàfin pé wọ́n ti fi handkerchief, wọ́n ní kó bá wọn fi handkerchief sórí microphone tí Ọọ̀ni lò. Táwọn kan ní Ọọ̀ni fi ọwọ́ òsì fún wọn ní microphone, tọ́rọ̀ yẹn ti di gbọ́nmi sómi ò tó lóríṣiríṣi. Ṣùgbọ́n nínú fọ́nrán yìí náà ni Ọmọlúkà ti wá jáde o. Ló ti yànnàná ọ̀rọ̀ ló ti yànnàná ìwà ìrẹ̀lẹ̀ tó wà nínú Ọọ̀ni of Ifẹ̀, tó sì ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ ibi tí wọ́n ti pe Ọọ̀ni of Ifẹ̀ gẹ́gẹ́ bí alága àwọn lọ́balọ́ba ní Southern Nigeria. Ẹ̀yin èèyàn wa, ẹ wò ó, ọ̀rọ̀ yìí ó lágbára o, ó pọ̀ o, ẹ wò ó lékenkà, nítorí àwọn nǹkan kan jáde nínú fọ́nrán yìí tí Ọmọlúkà yìí tú palẹ̀. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá gbọ́ ẹ lẹ máa tún understand dáadáa.
Ẹ kọ́kọ́ wo fọ́nrán tí mo fẹ́ gbé síta yìí. Fọ́nrán yìí tẹ̀ ń wò yìí, òun ni kẹ́ ẹ kọ́kọ́ bá mi wò. Ẹ sáré lọ wò.
We have royal fathers spread across board that we are all here today. Please, Aláàfin Ọ̀yọ́, please join me as well. Kábíyèsí Ọlọ́wọ̀ Ọ̀wọ̀, please join me on this podium. We must honor Baba Adetu. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ẹ jọ̀ọ́, ó fi wọn wọ́n pé kí o. Kábíyèsí Aláàfin. Gbogbo alága mi o. Bàbá ìgbẹ́ ọdún bẹ́ẹ̀ lọ. Kábíyèsí Àkárìgbò, Àkárìgbò rẹ̀ mọ́. Ó lè fẹ́ mo kọ́ ní ìbò náà. Kábíyèsí Òṣùmàwé. Kábíyèsí Òṣùmàwé. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ pé bá a ṣe ní justice láti medical doctor, láti business tycoon, láti accountant, gbogbo ẹ̀ láti. Kábíyèsí Òṣùmàwé, medical doctor par excellence. We are all coming to honor Kábíyèsí. Ẹ máa wọlé. Ẹ jọ̀ọ́, mo lè má jẹ́ pé gbogbo ẹgbẹ́ wà níkàlẹ̀, ẹ má bínú.
Ṣé ẹ̀yin náà ti rí fọ́nrán yẹn? Ẹ fi ọkàn sí i. Ó ní nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mú jáde nínú fọ́nrán tí ẹ wò yìí. Ẹ wo fídíò yẹn dáadáa. Now, ẹ ti wò yẹn tán, ó ní ìkejì tí mo tún fẹ́ kẹ́ ẹ wò. Ẹ wo ẹlẹ́ẹ̀kejì eléyìí, ẹ farabalẹ̀ kẹ́ ẹ wò ó, torí méjèèjì ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ó dẹ̀ ní àwọn ohun tí mo fẹ́ mú jáde nínú méjèèjì yẹn. Ẹ wo ẹlẹ́ẹ̀kejì. Yá, gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, ṣé rí kíní kan ni mo fẹ́ kí gbogbo àwa ọmọ káàárọ̀ oòjíire, ọmọ Yorùbá gbogbo, kíní kan ni mo fẹ́ ká mọ̀ ní wípé Ọlọ́run fẹ́ràn wa lọ́pọ̀lọpọ̀, ó nífẹ̀ẹ́ ìran ọmọ kóòtù. Ṣé rí Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀, Ọ̀ọ̀ni Ọ̀jájá jámọ́lẹ́yìn ẹkùn Ọ̀jájá fìdí ọlọ́tẹ̀ janlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀, Oòduà ló padà wá o. Ṣé rí ẹni tí Ọlọ́run bá kẹ́, Ọlọ́run ti kẹ́. Ẹ tó bá dẹ̀ ń pè nǹkan ní péyàn jẹ́ leader, Tó o bá níwà burúkú lọ́wọ́, gbé ìwà burúkú yẹn sínú ilé. When you are coming out, wàá gbé ìwà leadership, wàá gbé dání. Nínú kó o lóo níwà rẹ̀lẹ̀, kó o dẹ̀ jẹ́ leader, kó o máa hùwà ìrẹ̀lẹ̀ nínú ilé, kó o wá dé ìta, kó o máa hùwà ọmọ ọmọ nàbí ọmọ ìta, ọmọ tí wọ́n kọ́ tí ò gbẹ́kọ̀ọ́ nínú ìyẹn, àti pé kó o hùwà ìrẹ̀lẹ̀ ní ìta, ṣùgbọ́n tó bá dénú ilé, kó o hùwà ẹ personal ìwà ẹ, èwo ló dáa jù nínú ẹ? Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń wò mí, ṣé ẹ rí Ọọ̀ni Ilé Ifẹ̀ is a born leader. Ẹ wo àwọn ìṣe àti ìwà ẹ̀, ẹ mọ̀ pé a ti kọ́ mọ̀ pé leader lélẹ́yìí jẹ́ látọ̀run wá. Ẹ wo fídíò àkọ́kọ́, òun ni wọ́n pè, according to the information, wọ́n pè kó wá give speech as the chairman, as the permanent chairman of Council of Traditional Rulers in the southern part of Nigeria and the co-chairman of Nigeria. Wọ́n pè é kó wá give speech, ó lóun nìkan kọ́ lòun máa ṣe. Àpẹẹrẹ yẹn, àpẹẹrẹ ìwà ìrẹ̀lẹ̀ àti kóra ẹni mọ́ra ni. Ẹ̀yin tẹ́ ẹ gbà ipe èèyàn tó jónírẹ̀lẹ̀, ẹni rere ní Ọ̀ọ̀ni, bí ó tẹ̀ jẹ́ pé sọ pé ẹni rere kan ò sí, kò sẹ́ni tí ò kù sí níbì kan. Àìsàn áńgẹ́lì náà, erùpẹ̀ ní wákẹ́. Ọ̀ọ̀ni ò sọ pé òun jáńgẹ́lì. Nígbà tí wọ́n pè pé kó wá give speech, ẹ rí ó ní bẹ̀rẹ̀ sí ní pé gbogbo àwọn ọba tó kù, ó pè wọ́n mọ́ra pé òun nìkan kọ́ lòun máa wá sọ̀rọ̀. Lóòótọ́, òun ní chairman ní lọ́balọ́ba ní Southern Nigeria, ṣùgbọ́n kì í ṣe òun nìkan lòun máa sọ̀rọ̀. Ó pe gbogbo àwọn ọba tó kù, ó pe Aláàfin, ó pe Òṣèmàwé, ó pe Ọlọ́wọ̀, ó pe Akárìgbò. Eléyìí tí ó tètè rí, ó tún tẹnumọ́, ó pé láti lè sọ fún yín pé kábíyèsí Ọba Ẹnìtàn Ògúnwùsì, ọba tó tọ́ba ni, ọba tó fi àpẹẹrẹ rere lélẹ̀, ìwà ìrẹ̀lẹ̀, ìwà ìkónimọ́ra, ìwà aṣáájú tòótọ́, òun ni kábíyèsí yẹn gbé dání. Mi ì sọ pé bàbá òkú síbi tí ẹ o kì í ṣàǹgẹ́lì, ó lè kú. Kẹ́ wo fídíò yẹn, kẹ́ wo nǹkan tó ṣe ń bẹ̀ yẹn. Tó bá ṣe lòmí, àjáde gbé microphone, á sọ̀rọ̀ on behalf of àwọn ọba tó kù, á dẹ̀ lọ, but kò fẹ́ ṣe é nìkan, ó ní òun nìkan ò lè dá ṣe é. Ṣe ni pé ọba yẹn ó control respect, ó command respect, torí pé kí ni? Ó ṣe nǹkan respect, respect dẹ̀ ń tẹ̀lé. Kò fagídí wá respect, iṣẹ́ àti ìwà ẹ̀ ló ń gbé respect wá bá. Ẹ wá wo second video tẹ́ ẹ wò, ẹ wo ohun tó ṣẹlẹ̀. Ẹ rí i pé fídíò eléyìí tẹ́ ẹ wò yìí, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ rí i pé níbi tó jókòó sí, Ọbásanjọ́ dé, ó dìde láti shake Ọbásanjọ́. Ọbásanjọ́, tẹ́ bá wo fídíò yẹn dáadáa, ẹ rí i pé Ọbásanjọ́ sọ fún pé kó jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, because ìwà ìrẹ̀lẹ̀ tó ti wà nínú ẹ̀ láti bẹ̀rẹ̀ wá, ìwà the act of respect, attitude respect tó ti ní láti ìpìlẹ̀ ẹ̀ wá, òun ló mú tó fi ń dìde fọmọdé, dìde fàgbà, àtàwọn ọba tí ò tó, ó ń dìde tó ń kí wọn. Ọlọ́wọ́ dìde, ó kí ẹ̀, Aláàfin dé, ó kí. Gbogbo àwọn ọba tó dé lẹ́yìn ẹ̀, gbogbo wọn ló dìde tó shake, tó kí. Ní mo wá fẹ́ béèrè question kan lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, nítorí pé Ọọ̀ni Ilé Ifẹ̀ tó dìde tó kí Ọlọ́wọ̀, tó dìde tó kí Ọbásanjọ́, tó dìde tó kí àwọn gómìnà tó ń dé, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ṣé ìyẹn wá ti yọ the title of Ọọ̀ni, ó yọ kúrò nínú ayé ẹ̀? Answer that question that I'm asking you. Nítorí pé ó dìde tó ti kí wọn yẹn, ṣé ó ti wá yọ title of Ọọ̀ni, ó ti yọ kúrò nínú ẹ̀ life ẹ̀? Kò lè yọ kúrò. Ó ti remain as the Ọọ̀ni, the number one ruler of Yorùbá land, the baba of Aláàfin Ọ̀yọ́, bàbá gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá. Ó ti di olórí and no doubt. So ẹ ṣe rí, tá a bá ń sọ̀rọ̀, kì í ṣe pé bóyá mo mọ tí mo gbé dání. Yes, mo mọ̀, ṣùgbọ́n mo rí i pé ọkùnrin yìí tí Ọlọ́run lò yìí, tó jẹ́ ọba wa, òun is like Ọlọ́run rán sílẹ̀ Yorùbá pé kí ìrẹ́pọ̀ kó lè padà jọba. Ṣùgbọ́n bó ṣe jẹ́, ó dàbẹ́ ni pé èṣù náà tún wá rán ẹlòmíì wá pé kó wá jẹ́ alátakò fún òun lọ́rọ̀ Aláàfin Ọ̀yọ́. Ẹ̀yin fúnra ara yín lẹ́dẹ̀ fà á. Wọ́n ní Adébútú ó ti pè fún peace, pé kí peace jọba.
Ṣé Ọ̀ọ̀ni ń bá Aláàfin jà tẹ́lẹ̀ ni? Ṣé Ọ̀ọ̀ni ó ń bá Aláàfin jà ni? Àbí wọ́n rọ́bà kan tó Ọ̀ọ̀ni ń bá jà nílẹ̀ Yorùbá ṣá? Ẹ̀yin olórí burúkú gbogbo tẹ́ ń sọ̀sọ́kùsọ, tọ́ba bá ti dénú ilé, òun ló sponsor, òun ló fáwọn kan lówó tó fi wá ń sọ̀sọ́kùsọ séèyàn, tó fi ń blogger, tó fi ń ṣe. Ẹ gbádùn ní tẹ́ bá gbádùn tẹ́ lórí yín. Èèyàn ò lè rí bí Ọ̀ọ̀ni ṣe ń ṣe yìí kí ó máa wú. Ó lè rí bí Ọ̀ọ̀ni ṣe ń ṣe yìí kí inú ẹ̀ má dùn sí. Tó bá ṣe bẹ́ẹ̀ níta, tó jẹ́ pé 99% ọmọ Yorùbá ni wọ́n mọ̀, ló jẹ́ pé ìta ló ti ń rí, only 0.1% ló rí nínú ilé tí wọ́n fi tán lè mọ̀ pé bí ìwà ẹ̀ ṣe rí rèé nínú ilé. Kí wá ní ẹ̀yin wá ń kígbe sí? Tó bá ń hùwà tó dáa, tó ń hùwà ọmọlúwàbí, tó hùwà àwòkọ́ṣe dáadáa sí 99%, ṣùgbọ́n tó wá dénú ilé tó wá ń hùwà tí ò dáa sí 1%, kí lẹ wá fẹ́ para yín kú sí? Why do you want to kill yourself? Kábíyèsí Ẹniìtàn Ògúnwùsì, Ọlọ́run ti yàn án, onírẹ̀lẹ̀ ni, kó kóyàn mọ́ra, kò fojú pààyàn rẹ́. Èmi ò gbọ́ rí kọ́lọ́wọ́ sọ pé òun ju Ọ̀ọ̀ni lọ. Mi ì gbọ́ rí kàkàrí ìgbó lòun ju Ọ̀ọ̀ni lọ. Mi ì gbọ́ rí kọ́ba kankan sọ pé àwọn jù lọ. Ṣùgbọ́n tó bá pàdé Ọ̀ọ̀ni ní event, Ọ̀ọ̀ni á dìde, á kí wọn, á yẹ wọn sí, compare to ọba tó lòun ò ń dìde, tó ní Aláàfin ò kì í dìde. Ìgbéraga, ó máa ń gbéyàn ṣubú ni, ó máa ń gbéyàn ṣánlẹ̀ ni. And I will keep on saying this: ilẹ̀ Yorùbá tá a wà yìí, a fẹ́ wàhálà, a fẹ́ rògbòdìyàn. Ọlọ́àfin òbẹ́ni, Ọọ̀ni Ilé Ifẹ̀ kò bẹ́nikẹ́ni jà, kò sọ́ba tó ń bá jà, kò bá Aláàfin jà. Aláàfin ló gbé ìjà wá láti day one. Ọjọ́ tó ti dọ̀rọ̀ Aláàfin ló ti gbéjà ìdání pẹ̀lú àtìlẹ́yìn àwọn àlùmọ̀pọ̀nú, àlùmọ̀rúfù, àlùmọ̀pọ̀nú àtàwọn kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run á ṣèdájọ́ yín. Ọọ̀ni Ilé Ifẹ̀, Oòdùà, ẹ̀yin èèyàn ẹ lọ́mọ lẹ́ni, Oòdùà fúnra ẹ̀ ló sọ̀kalẹ̀ sí inú Ẹni Ìtàn Ògúnwùsì. Kì í ṣe Ẹni Ìtàn mọ́. Ẹni Ìtàn ó ti kọjá, ó ti lọ. Ìgbà tó sì wà ní Èkó, tó wà níbi tó wà, tó ti ń jayé orí ẹ̀ lọ, Ẹni Ìtàn. Lọ́wọ́lọ́wọ́ yìí, Oòdùà gangan lẹ̀ ń wò yẹn. Oòdùà fúnra ẹ̀ ló ti rọ̀, tó ti wọ inú ọkùnrin yẹn. Ó dẹ̀ wá peace ilẹ̀ Yorùbá, ó wà àlàáfíà, ó ń wá unity. Ẹ fàyè gbà bàbá Aláàfin. Tó bá jẹ́ nílẹ̀ yí padà, tẹ́ fàyè gbà láàfíà, tẹ́ ẹ yé ṣe fúlẹ́ńgé fúlẹ́ńgé, tẹ́ ẹ fagídí command respect, tẹ́ bá ronú yín pìwàdà lẹ́ni, àwa iná á tún buyì fún yín, á tún pọ́n yín lé, á tún kẹ́yìn, àgẹ̀yìn, àyẹ́ yín sí. Bẹ́ẹ̀ ni àwa mọ rírì tó ń pè lọ́ba, á pọ́n yín lé, á buyì fún yín. Tẹ́ bá ṣe àtúnṣe, bí àtúnṣe bí ilẹ̀ Yorùbá bó ṣe máa bọ́ nínú ìgbèkùn, ó ti tó. Lórí dressing kábíyèsí, mo tún mú another topic bọ̀ lórí dressing yẹn, mo tún bọ̀ wá sọ̀rọ̀ lé lórí. Ẹ̀yin kan ní ẹ ọba wa gbádá, ọba lo ọ̀pá ìtìlẹ̀, ọba ṣe gbá, ọba ṣàwo. Ẹ̀yin ọba nìyẹn. Ọba, ẹ̀yin ọba, kábíyèsí ọba Ẹni Ìtàn Ògúnwùsì, bàbá ọba lòun, bàbá ẹ̀yin ọba ni. Ẹ̀yin ọba lẹ lè wọ agbádá, ẹ lè wọ ohun tó wù yín, kódà kẹ́ wọ sport wear, kẹ́ kó lẹ̀kẹ̀ sí, kò káyé. But Ẹni Ìtàn Ògúnwùsì Ọ̀jájá, bàbá àwọn ọba ni. Ìmúra ẹ gbọ́dọ̀ yàtọ̀, ó gbọ́dọ̀ distinguish, ó gbọ́dọ̀ fi everything about our culture, ó gbọ́dọ̀ fi hàn. Ẹ̀yin tẹ́ ẹ bá ń lo agbádá, tẹ́ ẹ lo gbogbo ẹ̀, kò sí ní tó burú. Ọba nìyí, ẹ wọ̀, ẹ lò lẹ̀kẹ̀, ṣe gbogbo ẹ̀, ó dáa bẹ́ẹ̀. Ṣùgbọ́n kankan gbọ́dọ̀ fi Ọọ̀ni Ifẹ̀ hàn wípé ẹni ó yàtọ̀ pọ́nbélé sí gbogbo ẹ̀yin tó kù.
Ẹ já gbọ́ díẹ̀ lára nǹkan tí àwọn èèyàn sọ ńgbà tí wọ́n rí fọ́nrán yìí. Ẹ já gbóhùn lẹ́nu wọn. Kazeem Ọmọbáyọ̀nlé ó ní, "Why is Ooni handing over the microphone with left hand?" Olùfẹ̀sọ̀bí Emmanuel Ajayi ní, "My grandma used to say someone that spit on the floor and use leg to erase it." Spit ló fẹ́ sọ. "It actually knows the wicked they do with it. That's how you behave when your conscience is not clear to others." Fanik Adewale Fatai, seems HIM Onirisha has known that he will wrap the microphone with handkerchief. Immediately he handed over the mic, he looked away. Olakunle Tayo says he for carry him own mic come from his village now. Ọmọlérè Muyiolúwa Shey na oracle choose his king or community people? Ayọ̀délé Bamisoft Taiwo, but why he collect it in the first place? You should have ordered him to pass it to the man before he collected it. If any harm is blah blah blah. Okay, he don collect am straight away. Ẹniran John Ibitoye ó ní, you can see the difference. One is bold, the other one is shaking. Why? One covered with handkerchief, the other removed it. Same microphone. Ó ga o. Honourable Akinwumi West, I don't believe this really happened. Must he appear at the same occasion? Jimoh Balogun, Alaafin looked for trouble, is now living in fear. Check this video now. He covered the mic with handkerchief. Oríṣiríṣi ni àwọn èèyàn sọ nínú fọ́nrán. Ẹ̀yin èèyàn wa, kí lèrò tiyín? Ẹ̀yin náà drop comment. Remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.